Tẹ̀tẹ̀rẹ́ yẹ kò dé o, tẹ̀tẹ̀rẹ́ ẹyẹ kò lọ, ẹyẹ balẹ̀ ó mọ̀ fún akọni jẹ, igúnnugún jẹbọ níwàrún òye.
Ìgbà nígbà, ìgbà nígbà, ìgbà láyé, ìgbà láṣọ, ìgbà ní ti sányán, ìgbà ní tàlárì, ìgbà lẹ̀wù, ìgbà ní tẹlẹ́wù ẹ̀tù. Bí ìgbà kan bá lọ, ìgbà míì á sì dé. Nínú gbogbo nǹkan tá à ń gbélé ayé ṣe pátápátá, ìgbà nìkan ni tiwa. Síbẹ̀síbẹ̀, ìgbà nìkan la ò mọ̀. Ìdí nìyí tèmi fi máa ń sọ wípé ìtàn láyé.
Tẹ̀tẹ̀rẹ́ yẹ kò dé o, tẹ̀tẹ̀rẹ́.
Mo sọ náà, mo ní ìtàn Odùduwà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, a máa rókòdoro tán. Ìwádìí wa, àbájáde ìwádìí wa la fẹ́ máa fi lélẹ̀ nínú nǹkan tá à ń ṣe ń bíbá ilé ni. Ǹjẹ́ mo kí gbogbo ará ilé o, mo kárá ọ̀dàn, mo kí gbogbo lọ́balọ́ba, pàápàá jùlọ àwọn lọ́balọ́ba tó lọ́wọ́ sí bí ọ̀rọ̀ yìí ṣe ṣe é ṣe, bí ìwádìí yìí ṣe bó ṣe lè wá sí ìparí. Àwọn lọ́balọ́ba tó lọ́wọ́ sí bí ìwádìí yìí ṣe jẹ́ ìwádìí gidi. Mo kí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ àná, Ọba Òkun Adé Síjúadé. Mo kí Aláàfin àná, Ọba Lámídì Adéyẹmí. Mo kí Aláké Ẹ̀gbá àná, Ọba Oyèbádé Nípẹ̀dé. Tá a bá rántí àwọn tó ti kú, à ń rántí àwọn tí ò tíì kú. Gbogbo àwọn ládéládé ilẹ̀ Yorùbá, mo kí yín o. Gbogbo ẹ̀yin olóyè tẹ́ ẹ lọ́wọ́ sí i, pàápàá jùlọ Àràbà Adé Ìgà táwọn pàápàá ti dẹni ilẹ̀ kọ́ ló ń fi ọ̀run kẹ́ baba. Mo tún wá kí àwọn ará ayé o. Mo kí Fáyẹmí bàbá àbèjì lọ́dún Ifá. Mo kí Ifá Blessing Fábùkúnmi tí gbogbo ayé mọ̀ sí Ifá Blessing ní Agbélékalẹ̀ lẹ́kọ̀ọ́ ń bí. Gbogbo yín ẹ ṣeun o. Láìsí yín ìwádìí yóò lè yọrí. Tó ká wá bẹ́ sọ́kàn báyìí, ká bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tá a bá wá gangan. Yorùbá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kan ṣoṣo tí wọ́n pè ní Olódùmarè àti ọ̀pọ̀lọpọ̀ òrìṣà. Ọlọ́run kan ṣoṣo tí à ń sọ yìí, orúkọ rẹ̀ Olódùmarè. Tí a bá tú u wọnú gẹ́gẹ́ bí ìwádìí wa, wọ́n jẹ́ kí ó yé wa wípé ìtumọ̀ Olódùmarè ni pé oní odù tó mọ àrè, oní odù tó mọ àrè. Èyí ni wọ́n ṣe àgékúrú àyọkúrò tó wá padà di Olódùmarè. Tá a bá wò túmọ̀ ọ̀rọ̀ yìí, oní èèyàn tó ní nǹkan, odù ó jẹ́ nǹkan tí a lè sọ. Odù ó ní ìtumọ̀ tiẹ̀, ṣùgbọ́n mo sì ń bọ̀ lórí èyí hùn. Ààrè èyí náà tún nítumọ̀ lọ́tọ̀. Bó bá jẹ́ gbogbo èní nǹkan tá a fẹ́ fè ní tú nìyẹn, ẹ jẹ́ a máa bá a lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú odù. Nígbà tí a wádìí àwọn nǹkan tó ń pè ní odù, a rí i wípé ó dàbíi pé ká sọ wípé áńgẹ́lì, àwọn áńgẹ́lì ni wọ́n ń pè ní odù. Àwọn áńgẹ́lì, nítorí pé bí àlàyé tí wọ́n ṣe fún wa, wọ́n ní àwọn odù yìí Ọlọ́run ni ó ní wọ́n, tí ó jẹ́ Olódùmarè. Ó sì ń fi àwọn odù yìí dá oríṣiríṣi nǹkan ní ọ̀pọ̀lọpọ̀, débi wípé kò sí nǹkan kan ṣoṣo tó wà nílé ayé yìí tí kò ní odù tí Ọlọ́run fi dá. Nígbà tí a wo iṣẹ́ àwọn odù yìí, wọ́n ní àwọn odù kì í parọ́, wọn ò mọ̀rọ̀ pa.
Àwọn ènìyàn ò fi gbogbo ara mọ̀ wọ́n, Ọlọ́run ni ó mọ̀ wọ́n, ó sì máa ń rán wọn sí Ọ̀rúnmìlà ní ìgbà ìwáṣẹ̀. Àwọn ni wọ́n máa ń bá Ọ̀rúnmìlà sọ̀rọ̀. Tí ènìyàn kan bá ní wàhálà, tó bá dé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà á kí fámọ́lẹ̀, á bá odù tí ó wà níbẹ̀ nígbà tí wọ́n dá a sọ̀rọ̀. Odù yìí ló máa wá sọ wípé, "Ah, ẹni yìí tí ń wọṣọ pupa o, kò yẹ kó wọṣọ pupa o. Ẹni yìí tí ń wọṣọ dúdú o, kò yẹ kó wọṣọ dúdú o. Aṣọ funfun ni kó máa wọ̀ o." Bí Ọlọ́run ṣe dá. Tí ẹni náà bá sì tẹ̀lé ìlànà àwọn odù yìí, kò ní ṣìṣe. Èyí ń ti odù. Ààrè tún ní kókó ọ̀rọ̀ tó tún kù tí a fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Ààrè jẹ́ ènìyàn tí ó jẹ́ àlejò pátápátá ní ibì kan. Ènìyàn kan ò mọ ibi tí ó ti wá. Ènìyàn kan ò mọ ibi tí wọn ò mọ nǹkan kan nípa rẹ̀. Wọn ò mọ ìyá ẹ̀, wọn ò mọ bàbá ẹ̀. Nǹkan tó bá ti sọ fún wọn nìkan ni wọ́n máa gbàgbọ́. Wọ́n sáà rí láàrin wọn. Tí nǹkan kan bá ṣe, wọn ò mẹni tí wọ́n fẹ́ wá lọ. Irú ènìyàn báyìí ni Yorùbá ń pè ní ààrè. Tí ẹ bá wá wò ó, a wá ní Olódùmarè. Tí a bá fi ẹ̀kọ́ ti Bíbélì àti Kùránì gbé, a máa sọ wípé ìtumọ̀ rẹ̀ ni Ọlọ́run tó mọ nǹkan tí ènìyàn kan ò mọ̀. Ẹni tó mọ nǹkan tí ènìyàn kan ò mọ̀. Ìtumọ̀ Olódùmarè tí Yorùbá ní òun nìyẹn. Ní àtètèkọ́ṣe, Bíbélì sọ wípé Ọlọ́run dá ọ̀run òun ayé. Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Tí ẹ bá wo Bíbélì, Bíbélì sọ wípé Ọlọ́run dá ènìyàn. Bíbélì ṣàlàyé bí Ọlọ́run ṣe dá ẹranko, ó ṣàlàyé bí Ọlọ́run ṣe dá ewé. Ṣùgbọ́n ìtàn ti Yorùbá kò ṣàlàyé ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ibi tí ìtàn ti Yorùbá ti wà, Ọlọ́run ti dá gbogbo àwọn nǹkan wọ̀nyí tán. Bí ìtàn Yorùbá ṣe gbé kalẹ̀ ni wípé Ọlọ́run dá ọ̀run méje. Ọ̀run méjèèje tí Ọlọ́run dá yìí, eléyìí tí ó ga jùlọ ni Ọlọ́run wà, tí ó ti wà ní ìgbà náà. Ọ̀run tí ó tún tẹ̀lé àti ìkẹta, ìkẹta ni àwọn odù wà tí wọ́n ti ń yọjú láti ibẹ̀ sí Ọ̀rúnmìlà. Ọ̀run karùn-ún ni àwọn òrìṣà wà. Ẹ rí i pé ó jìnnà síra wọn. Ọ̀run kẹfà, ọ̀run karùn-ún àti ọ̀run kẹfà wọ́n tẹ̀léra wọn. Ọ̀run kẹfà ni àwọn àlùjọ̀nú ajogun, àwọn ìyá mi, àwọn gbogbo àwọn alágbára tó tún ju àwọn ènìyàn lọ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀run karùn-ún ni wọ́n wà. Ọ̀run kẹfà ni àwọn wà. Ènìyàn ò nípín nínú ọ̀run yìí rárá. Agbede méjì ayé àti ọ̀run ni Yorùbá gbàgbọ́ pé ènìyàn ń gbé. Ní ìgbà tí a sì ń sọ yìí kẹ̀dẹ̀ rèé, Ọ̀rúnmìlà òun ni ó ń ṣe ìtọ́jú gbogbo wọn. Bóyá ó fẹ́ ṣẹlẹ̀ pé òjòjò ń ṣògùn, ara Ògún ò le, Ọ̀rúnmìlà ni ó mọ nǹkan tí ó lò. Òun ló máa pe odù tí odù máa wá sọ fún un pé nǹkan báyìí ni ká lò fógùn. Bákan náà ni láàrin àwọn ènìyàn. Àwọn ènìyàn kò lọ́ba ní ìgbà náà. Ọba àwọn òrìṣà tí wọ́n mọ̀ sí òrìṣà ńlá, Ọbàtálá, Ọbàtáàṣẹ, ọba takuntakun, òun lọ́ba gbogbo ènìyàn, òun sì lọ́ba àwọn òrìṣà náà ní ìgbà náà lọ́hùn. Bí ìlànà ṣe ń lọ ní ìgbà náà nìyẹn, tí oníkálukú sì ń ṣayé tiẹ̀, Ọlọ́run ti dá gbogbo wọn. Tí a bá wá fọpọlọ rò, ṣé a lè sọ wípé ibi tí Yorùbá pè ní agbede méjì ayé àtọ̀run yẹn, òun ni ọgbà Édẹ́nì? Ṣùgbọ́n tá a bá tún wo ọgbà Édẹ́nì, èèyàn méjì péré ló tún wà níbẹ̀. Lọ́rọ̀ kan ṣá, ẹ jẹ́ ká pa yẹn tì. Bí Yorùbá ṣe ní ìgbàgbọ́, òun ni mo ṣe tó yẹn nípa ìṣẹ̀ǹdáyé, nípa bí ètò ṣe wà síwájú ìṣẹ̀ǹdáyé, kí Ọlọ́run tó dá ayé gangan, kí Ọlọ́run tó dá ilẹ̀ tí wọ́n mọ̀ sí Ilé Ifẹ̀. Bí ètò ṣe wà ní ìgbà náà nìyẹn.
So bí ètò ṣe wà ní ìgbà náà nìyẹn. Ní ìgbà tó di ìgbà kan, ẹ rántí pé mo sọ wípé àwọn odù kì í parọ́, wọn ò mọ̀rọ̀ pa ni, Ọlọ́run ò dá irọ́ mọ́ wọn. Ẹni mímọ́ ni wọ́n, Ọlọ́run nìkan ni wọ́n ń bá ṣiṣẹ́. Ìkan nínú àwọn odù yìí, òun ni Odùdáwà. Odùdáwà tàbí Odùduwà. Bí ìtumọ̀ tí wọ́n fún mi ní inú ìwádìí ni pé odù yìí ni ó dá ìwà. Odù yìí ni Ọlọ́run lò láti fi dá ìwà tí gbogbo ayé ń lò. Ìdí nìyí tí wọ́n ṣe ń pè ní Odùdáwà. Àárín àwọn odù lòun pàápàá wà ní ìgbà náà lọ́hùn. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò kí ń ṣe òrìṣà, odù ni. Oníkálukú ń ṣe ilé ayé rẹ̀ lọ, ṣùgbọ́n ibi tí ó dùn jù, tí fàájì pọ̀ jù sí, òun ni agbede méjì ayé àti ọ̀run. Ṣe mọ̀ wípé fàájì ọmọ aráyé ló ní? Àwọn ọmọ ènìyàn ló máa ń ṣe fàájì, débi wípé ní ìgbà míì àwọn òrìṣà pàápàá máa sọ̀kalẹ̀ láti ìkọ̀lé ọ̀run tiwọn wá sí agbede méjì ayé àti ọ̀run láti wá ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ ènìyàn. Báyìí ni gbogbo rẹ̀ ṣe ń lọ ńgbà náà o. Tá a bá tún wá pàdé, màá wá sọ ìtàn bí Ọlọ́run ṣe dá Ilé Ifẹ̀.
Tẹ̀tẹ̀rẹ̀ ẹyẹ fòdé o, tẹ̀tẹ̀rẹ̀ ẹyẹ fò lọ, ẹyẹ balẹ̀ ó mú fún akọni jẹ, igúnnugún jẹbọ níwàrún o.